Ó dá ẹlẹ́bẹ̀ wo ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí n máa kí n káàbọ̀ sórí ìkànnì yìí. Ìkànnì Mẹ́wàá ń Ṣẹlẹ̀ ni. Lórí ìkànnì láti máa ń ṣàlàyé fún wa àwọn ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé ó fara pẹ́ mẹ́rìírí. Tá a bá sọ pé mẹ́rìírí ìṣẹ̀lẹ̀ náà ni àjàyọ̀pá, torí pé oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀. Mẹ́wàá ń ṣẹlẹ̀ káàkiri o, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníyàn tá a láàjọ wà yìí, mẹ́wàá ń ṣẹlẹ̀ lápá ọ̀tún, lápá òsì, níwájú, lẹ́yìn, lókè àti ìsàlẹ̀. Nǹkan ń ṣẹlẹ̀, láburú ò ní ṣẹlẹ̀ sáwa ni. Ibi tá a léwó dé, ibi tá a tagbòde, a ní gbòòrò òkèèrè banújẹ́ láṣẹ Ọlọ́run ọba mi òkè. Ìṣẹ̀lẹ̀ láabi kan ló ṣẹlẹ̀ o ní ìpínlẹ̀ Cross River gangan ni lọ́jọ́ 18 oṣù keje ọdún 2023 tá a wà nínú ẹ̀ yìí. Kí ló ṣẹlẹ̀? Èèyàn kan ó ti gbẹ́mìí mì lórí àìgbọ́ra ẹni yé kékeré tóun àti olólùfẹ́ ẹ̀ tí wọ́n jọ ní. Ìyẹn dẹ̀ gbá lẹ́sẹ̀ lórí, ó gbá lẹ́sẹ̀ lẹ́nu, ó lù ú lùkulù títí ẹ̀mí fi bọ́ lára ẹ̀. Kí ló dé? Ọkọ ò dẹ̀ lu àfẹ́sọ́nà ẹ̀ pa. Ó dáa, ọjọ́ 18 oṣù keje ọdún 2023 la sọ pé ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ o ní ìlú Calabar gangan. Àdúgbò tó ti ṣẹlẹ̀, nọ́mbà 32 Abba Sobori Street ní ìlú Calabar ní ìpínlẹ̀ Cross River gangan ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Ní ìjọba ìbílẹ̀ Calabar South Local Government ní ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Ẹni ọdún 54 kan, 54 years old, ẹni bàbá àgbàlagbà Yakumọ Mojúdì tó jẹ́ pé ó ti gba ẹ̀mí lẹ́nu ọ̀rẹ́bìnrin ẹ̀ yẹn, girlfriend ẹ̀, ṣùgbọ́n olólùfẹ́ méjì náà ni wọ́n gẹ́gẹ́ bí a ṣe gbọ́. Nkeruenwen Etuk, Nkeruenwen Etuk ní orúkọ arákùnrin yìí. Lọ́jọ́ burúkú èṣùgbọ́n mu yìí, ọjọ́ Tuesday tó kọjá yìí náà ni o, ó ṣekú pa ọ̀rẹ́bìnrin rẹ̀ táwọn sí girlfriend rẹ̀ tí orúkọ yẹn ń jẹ́ Esther Ndereke. Esther Ndereke yìí, ọmọ ọdún 34 ní í ṣe o, 34 years old. Esther Ndereke àti Nkerewe Etuk yìí, wọ́n jọ ní gbọ́nmi sí omi òtó ni, torí pé láàárín ọkọ àtìyàwó náà wọ́n jọ máa ń ní gbólóhùn asọ̀, ahọ́n àtẹnutẹ́rí yẹn wọ́n máa ń jà, ṣùgbọ́n iyì ibẹ̀ náà ni pé kí wọ́n parí ẹ̀ lásìkò. Ṣùgbọ́n ṣe rí Nkerewe yìí àti Esther yìí, wọn ò máa parí tiwọn lásìkò. Àìgbọ́ra ẹni yẹn ó galágàrá débi pé ó mú kí wọ́n máa kò dì mú. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ aṣọ mọ́ra wọn lọ́rùn. Ṣe kúkú mọ̀ yìí pé agbára ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin lágbára rẹ̀ ń ló pọ̀ ju tóbìnrin lọ. Nkerewe yìí kò ṣe sùúrù, wọ́n ń bẹ̀ títí títí tí ó ní rárá, ẹ̀yà olólùfẹ́ òun ni, kò lè sọ̀rọ̀ sóun gbé, àfi gbù lẹ́nu ẹ̀, àfi gbù lórí ẹ̀, àfi gbù láyà ẹ̀. Ó lù ú títí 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 ìyẹn fi ṣe jọ̀wọ́ lọ́lẹ̀. Kí làwọn ará àdúgbò rẹ̀ lè fún ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní pe iléeṣẹ́ ọlọ́pàá. Iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní agbègbè Nwase ní ìlú Calabar ń bẹ̀, wọ́n pè wọ́n títí títí làwọn ọlọ́pàá ni wọ́n bá sáré débẹ̀. Kí ló dé, kí ló dé, kí ló dé? Ẹ̀ ni wọ́n bá bá arábìnrin Esther yìí Ndereke, wọ́n bá nílẹ̀ẹ́lẹ̀. Àwọn ará àdúgbò pàápàá wọ́n ti ń ṣègbìyànjú. Nígbà tójú ẹ̀ ti wálẹ̀, òun náà ti ń dọ́gbọ́n gbá díẹ̀díẹ̀. Dìde, dìde, stand up, make una stand up, make una stand up, I just dey play, I just dey, ah ah, ó ṣe lé ìlérè o. Ni wọ́n bá gbé, wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn tí ó wà ní ìlú Calabar ń bẹ̀, ìyẹn University of Calabar Teaching Hospital, University of Calabar Teaching Hospital, UCTH. Ibẹ̀ ni wọ́n gbé Esther Ndekere lọ. Ṣùgbọ́n ṣe ní láàánú púpọ̀ púpọ̀ ìpè dókítà tó ń bẹ ní ilé ìwòsàn lásìkò yẹn, ó sọ pé òkú lẹ́lẹ́jà ń ta o. Ó sọ pé Esther Ndereke ó ti jẹ́ pé Ọlọ́run. Ẹni ọdún 33, ó ṣe wá ń jẹ́ pé Ọlọ́run, torí pé nǹkan bí aago 7 ní àṣálẹ́ ní alẹ́ ọjọ́ Tuesday, July 18, ìní ìṣẹ̀lẹ̀ yẹn ń ló ṣẹlẹ̀. Esther Ndereke ó ti jẹ́ pé Ọlọ́run o, ó ti já wàhálẹ̀. Nígbà tí àwọn aṣojú kọ̀ròyìn wa tí a bá ẹni tí í ṣe agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Cross River tá a bá wọn sọ̀rọ̀, ìyẹn arábìnrin Rene Ugbo, wọ́n fi ìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ o, torí pé iléeṣẹ́ ọlọ́pàá náà gbìyànjú láti dóòlà ẹ̀mí ọmọ ìṣùgbọ́n nílé ìwòsàn wọ́n sọ pé ó ti jẹ́ pé Ọlọ́run kọ́lọ́ ń bá a dẹlẹ̀ fún ẹni tí ẹ̀mí ẹ̀ bọ́ yìí. Ẹ̀yin ọkùnrin, ẹ máa ṣe sùúrù o. Ẹ̀yin obìnrin náà, sùúrù tó yín lọ́wọ́, ẹ máa ní faradà, ẹ máa ṣe sùúrù, torí pé ẹni tí ẹ̀mí ẹ̀ bá ń bẹ láyé ló lóko bí ló tún lóko ọ̀hún yẹn. Ẹni tó bá sì ń bẹ láyé á jẹran tó jẹrin lọ. Ìjà tẹ́rí yẹn kì í da nǹkan kankan fún ni, ó kàn máa ń sọ̀yàn lẹ́nu ni. Ẹbí èèyàn bá lọ parí ọjọ́ ayé rẹ̀ sínú ẹ̀wọ̀n, Irú arákùnrin nísìnyí, wọ́n máa gbé lọ ilé ẹjọ́ láìpẹ́. Arábìnrin Ugbo tí ó jẹ́ PPRO, wọ́n ní láìpẹ́ láì jìnnà, iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́ o, àwọn á gbé e lọ sí ilé ẹjọ́, wọ́n á gbé e lọ sílé, wọ́n á fojú arákùnrin yẹn, wọ́n á fi ba ilé ẹjọ́. Lẹ́yìn ilé ẹjọ́ ńkọ́, ǹjẹ́ kìí ṣe pé inú ọgbà ẹ̀wọ̀n ẹ̀bá wọn bá dájọ́ ikú fún un, wọ́n lè sọ pé kó lọ lo ẹ̀wọ̀n gbére tàbí kí wọ́n fún un lọ́dún tó pọ̀ ní ilé ẹjọ́, torí pé ó fojú hàn gbangba gbangba wípé òun ló na ìyàwó ẹ̀ pa. Gbogbo ẹ̀yin ọkùnrin, gbogbo ẹ̀yin tọkọ àtìyàwó, ẹ jẹ́ á máa ṣe jẹ́jẹ́, ká máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn obìnrin míì wà tó jẹ́ pé wọ́n á máa nà báyìí, á tún sì dúró síbẹ̀. Ọkùnrin nù ẹ̀, ó tún sì ń lẹ́nu padà. Á sọ pé ìwà tí ọkùnrin ń wù nípa kó máa na obìnrin, á sọ pé ó dá o, ìwà tó burú jáì gbáà ni kí ọkùnrin kó máa na obìnrin. Ìwà tó burú jáì ni. Ṣùgbọ́n ẹ̀yin obìnrin, ẹ mọ̀ yìí pé atọ́ni ń sùúrù lọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin míì. Bẹ́ẹ̀ bá rí tí ọkọ yín ti ń bínú, tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé level ìbínú ẹ̀ yẹn ó ti ga, ó ga lágara, ẹ yáa dákẹ́, ẹ má máa fọkọ yín lésì, torí pé tó bá fọwọ́ gbá yín tàbí tó bá gbá yín lẹ́sẹ̀, ojú àpá ò lè jojú ara. Tẹ́ ẹ bá mọ̀ yìí pé ọkọ yín nà yín ní gbogbo ìgbà, ẹ kọ̀ sílẹ̀, ẹ kọ̀ sílẹ̀, ẹ lọ máa dágbé, torí pé bẹ́ẹ̀ bá ń dágbé pẹ̀lú àlàáfíà tayọ̀, ó dáa ju kọkùnrin kan kó máa nà yín nínà bàrà lọ. Òdodo ọ̀rọ̀ ni o. Ẹni tó bá ń bẹ láyé ló lè ṣèyá ọmọ o. Ẹni tó bá ń bẹ láyé ni ló lè ṣèyàwó lọ́ọ̀dẹ ọkọ o. Ẹ̀yin obìnrin, bọ́kọ yín bá ń bínú, ẹ ṣe jẹ́jẹ́, ẹ má máa fọkọ yín lésì. Ẹ̀yin ọkùnrin náà tó yẹ pé ẹ sọ ìyàwó yín di bẹ̀m̀bẹ̀nà bíù, ẹ bẹ̀rẹ̀ sí ní nà án nílùkulù nílùú bàrà, kò dáa o. Irú ẹ̀kọ́ wo lẹ̀ ń kọ́ ọmọ yín? À ń bi yín léèrè ni, irú ẹ̀kọ́ wo ni ọkùnrin tó na ìyàwó ẹ̀ tó ń kọ́ ọmọ ẹ̀? Arákùnrin Ìkérewẹ̀ yìí, Etuk, ó ti lùyàwó ẹ̀ pa báyìí, ó dẹ̀ ti ń bẹ ní àgọ́ ọlọ́pàá, wọn á tó gbé lọ sílé ẹjọ́. Gbogbo àwọn ẹbí ẹ̀ ń kọ́, inú ipò ní wọ́n fẹ́ wà báyìí? Arákùnrin Ìkérewẹ̀ yìí, Etuk, ó ṣe ní láàánú púpọ̀ púpọ̀, torí pé ó ti ṣe báyìí báyìí sí ilé rẹ̀ náà, torí pé a mọ̀ yìí pé ilé ẹjọ́ wọn ò ní fẹjọ́ ṣègbè, wọn á dájọ́ yẹn bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ètò àní kásáré mú wá sẹ́tì gbọ́yìn nìyẹn o. Ọkọ àtìyàwó, olólùfẹ́ méjì, ẹ máa ṣe jẹ́jẹ́, kẹ́ ẹ máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, torí pé èṣù tẹ́ rí yẹn kì í tún nǹkan kan ṣe o. Ẹ lẹ́mẹ̀ẹ́ o, ẹ kú kalẹ̀.